Ọ̀sẹ̀ Ọlọ́run làpàtà tí mo ní. Omi jẹ́ mi àti alágbára kábíkábí. Òpó múlẹ́rọ́ mọ́jàlẹ́ kan gbóhùn ẹ̀bẹ̀ mi o. Orúkọ tí mo mọ̀ tọ́ba ń jẹ́ kò lè tán láyé. Wọlá orúkọ rẹ̀ o, wá rẹ̀ mí lẹ́kún. Wọlá orúkọ rẹ̀ o, ṣìjánu omi o. Omi jẹ́ mi kò gbẹ, dá mi lóhùn gbogbo ohun tí mò ń fẹ́. Omi jẹ́ sinimá ara tún, òun là tún gbélé. Omi jẹ́ sinimá ara tún, ọlá fi sí ṣẹlẹ̀ ṣe ìtàn kò ní tán lórí. Láyé nílùú rábì wàhálà àṣà, etí Ọlọ́run kò dí, kò lè ti ikún. Mo ṣáà ti ṣáàdìyàn, mo kúnlẹ̀ mo bẹ̀bẹ̀ o. Èrè iṣẹ́ tí mo bá ṣe o, èmi ni kì í jẹ́. Owó iṣẹ́ tí mo bá gbà kó dirú dìgbà. Aráyé aláwọ̀ epo kí n bá nílà tẹ̀jẹ̀ o. Omijé ni mo fi béèrè orin bá mi ṣe kíá. Omijé o. Omijé sinimá ara tún. Ọlá fi sí ṣẹlẹ̀ ṣe ṣe kò ní tán lórí. Tàgbẹ̀ ní kó gbìn iṣu. Ọba Aláùsá tí ló mú ṣùtá.
Ọlọ́run á fún wọn ṣe o.
Salaam alaikum.
Wa alaikum salam.
Allahu Akbar. Ẹ amúmi rí i pé ẹ fẹ́ ṣe nǹkan ayẹyẹ kan, bí ká sọ pé ẹ fẹ́ kóyàn lẹ́nu jọ, ẹ bóyá ẹ̀yin àbí àjìyà ẹ fẹ́ ṣe nǹkan dáadáa kan, tàbí kẹ́ni tó súnmọ́ yín ẹ ń gbìyànjú àti bí kéèyàn máa ro lọ́kàn bóun fẹ́ ṣayẹyẹ nǹkan kan. Ẹ wọ́n ní kí n sọ fún yín pé kẹ́ni náà má dámọ̀ràn àti ṣe o.
Ẹ
Ẹ bẹ́ẹ̀.
Ká má ṣe.
Ẹ má ṣe, nítorí bó bá ẹ ṣe, ẹ Ọlọ́run fẹ́ ránṣẹ́.
Ó dáa.
Astagfirullah, astagfirullah.
Ẹ gbà á. Hey, imagine, ó gbọ́ ọ̀kan tí màá yẹn sọ yìí.
Gbogbo ẹ̀ ni mò ń gbọ́, etí mi ò di.
Jọ, ẹnu wo ni màá fi sọ fọ́kọ mi ní 9 minutes wípé kó má ṣe ìnáwó tó wà níwájú ẹ̀?
Wọ́ rẹ̀, ìnáwó eléyìí àti ṣe òun yẹ kán ò lè yẹ. Àwọn àáfàá tó níná nínú tán mọ ayé òun àtọ̀run la máa lọ fọ̀rọ̀ yìí lọ sórí àwọn àáfàá eléyìí tó ń fẹsẹ̀ gbálẹ̀ tí wọ́n ebi nà lásán làwọn àáfàá eléyìí, má tẹ́tí sí wọn. Ìnáwó ilé ọ̀rẹ́ àti ṣe ó ti yẹ wá, ẹni tó bá ní onímọ̀ yẹ wá kò ní sílé ọ̀rẹ́ jẹ́ àlọ́. Ìnáwó eléyìí àti ṣe o.
Ó gbá kéèyàn wò lẹ́ẹ̀mejì náà.
Kò sí rírò kan káwá máa lọ fọ̀rọ̀ wa lọ àgbà àwọn àáfàá tí wọ́n níná nínú ti yàtọ̀ sáwọn àáfàá ebìnà ilé ebìnà lásán lílé ọ̀rẹ́. Ṣíṣe nìnáwó ilé, ìnáwó ilé ti di ṣíṣe. Jọ gbàgbé ẹ̀, fọkàn balẹ̀, kò sí wàhálà, jẹ́ á máa lọ, kò sí wàhálà.
Ọgbẹ́ bíbá ẹlẹ́gbà wọlé èké ìsìláwọ̀ mi. Ẹ̀rù ń bà mí o.
Kò sí wàhálà.
Subhanallah. Subhanallah. Ìyá wa, ẹ gbé Ọlọ́run tóbi.
Allahu Akbar.
Ẹ gbé Ọlọ́run tóbi lẹ́ẹ̀kan sí.
Allahu Akbar.
Ẹ fọkàn yín balẹ̀. Ẹ jọ̀ọ́, eléwo nínú yín ni ó fẹ́ ṣe nǹkan nínú ẹ̀yin méjèèjì?
Èmi ni, ọkọ mi gangan ló fẹ́ sọjọ́ ìbí ẹ̀.
Ẹ̀yin ni. Ìbá dáa kẹ́ ẹ sọ fún wọn ọkọ yín pé kí wọ́n má ṣe.
Kí wọ́n má ṣe é.
Bẹ́ẹ̀ni.
Àfà, ṣe rí níta sọ̀rọ̀ pé níta ti gbọ́ tẹ́lẹ̀ ló jẹ́ ká wá bí o. Ká lè ràtúnṣe tí n tó ń bẹ́lẹ̀ ló gbé wa débi. Ìnáwó tà sọ̀rọ̀ pé gbogbo ayé ló ti gbọ́. Àfẹni tí ò sí lábẹ́ ọ̀run yìí, òun nìkan ni ò tí mọ̀. Àfà, ojú ò mà ní tì yín.
Ìyá wa, tèmi yé mi o. Ohun tí mò ń gbìyànjú láti sọ ni pé Ọlọ́run fẹ́ rán ọkọ yín iṣẹ́. Ìbá sì dáa kí wọ́n má jẹ.
Àfà.
Ìbá dáa kí wọ́n má jẹ.
Kọ́ má jẹ́ iṣẹ́ tí Ọlọ́run bá fẹ́ rán wọn.
Ìyá wa, tí ẹ bá sọ pé Tí wọ́n fi agídí ṣe, wàhálà wà o. Tí wọ́n bá ilé gbìyànjú àti jẹ ní ọjọ́ kan, wọ́n ó jẹ fún ọjọ́ 3. Ṣùgbọ́n tí ò bá ti wá lè ní àtúnṣe lẹ́yìn ọjọ́ 3, ó tún dọ̀sẹ̀ 3 o. Lẹ́yìn ọ̀sẹ̀ 3 tí ò bá látúnṣe, ó tún dòṣù 3. Ṣe wá rí ìyá wa, lẹ́yìn oṣù 3 tí ò bá wá ṣàtúnṣe, ó tún dọdún 3 o. Ìyá wa, pápánbárì, lẹ́yìn ọdún 3 tí ò bá ti ṣàtúnṣe, wọ́n ó jẹ̀ṣẹ̀ ohun tí ayé ò fi parẹ́. Bẹ́ẹ̀ sì ni ẹlẹ́mìí gígùn sí lọ́kọ yín.
Ẹ dákun àáfà, tí mo bá fẹ́ béèrè lọ́wọ́ yín, ẹ dákun, irú iṣẹ́ wo gangan ni Ọlọ́run ọba fẹ́ rán ọkọ mi?
Èèyàn wa lọ́lọ́run ò fẹ́ràn mi.
Ọlọ́run fi hàn yín.
Bẹ́ẹ̀.
Ọlọ́run fi hàn yín.
Bẹ́ẹ̀.
Ah, oya, ẹ̀gbọ́n.
Ṣàgbà. Sit down.
Ṣé ìbínú pé mo fi kọ́ disturb yín báyìí?
Kọ́ọ̀lẹ̀ ó fẹ́ pa mí torí ẹ̀ mo ṣe ní kó kúkú wá.
Àǹtí ló sọ àwọn ọ̀rọ̀ kan fún mi.
Wà á kí ni kọ́ fún ẹ kó mu?
Ah, ẹ wo ọ̀rọ̀ nǹkan mímu kọ́ ilé yìí o. Lórí ọ̀rọ̀ yẹn tí mo tiẹ̀ gbọ́ yẹn.
Okay, what is it?
Àǹtí nírọ̀lẹ́. So wọ́n sọ àwọn ọ̀rọ̀ kan fún mi and mo tí mọ how true is tó ṣe jẹ́. Torí is not bí pé kó funny àbí kó funny, mi lè sọ pé ó funny àbí kó funny. Wọ́n ní pé birthday tẹ́ fẹ́ ṣe yẹn pé kò ní lè hold mọ́. Of which àwọn pàdé mi tó wà ní South tí màá lé everybody wọ́n ti book flight already pé sẹ́ pé ah pé ẹ̀gbọ́n Strings o, pé wọ́n ti pé àwọn gbọ́dọ̀ fall in pé.
Abolóde fẹ́ lójú ni ẹ.
Àìmú bóyá wá sí pé ah.
Má ṣàfihàn gbọ́ àyè nǹkan tó ṣe yẹn.
No.
But listen, actually, ìyàwó mi àti mọ́mì gangan náà sọ pé a ní ṣe birthday mọ́. Láàrin mi àti ẹ̀, wọ́n sọ tí wọ́n ní o. Èmi á ṣe birthday o. Mo ti arrange, mo láti ṣe, àwọn ọ̀rẹ́ mi dẹ̀ máa fall in, so ilé ìtàn sọ yẹn, àmọ́ bá ṣe máa psych wọn talk wọn into.
Àwọn surprise party. Ẹ̀gbọ́n, kí ló ṣẹlẹ̀? Hey! Help! Help! Bá! Bá! Ẹ̀gbọ́n.
Ó dẹ̀ wá wọlé síbí. My dear, mo ló tún lọ sìn. Ẹ wọ, ẹ bá mi ṣílẹ̀kùn. Ṣé ò ní lẹ́kùn sí ni? Ọkọ mi wọ́n wá wọ́n wá wá
Máa bọ̀, máa bọ̀, wá wọlé sí.
Níbo ló fẹ́ jókòó? Níbo ló tún lọ báyìí torí Ọlọ́run?
Wa alaikum salam. What is charge?
Alhamdulillah.
Alhamdulillah. Then I want to tell you something, and it is very important. It will be good for you to heed my warnings. Nǹkan tí o bá lágbára láti bùyàn, má yáyàn o. It's very important. You must heed my warnings. N tó bá lè bùyàn, dákun má yà rẹ torí nǹkan mi.
Ebi nǹkan tó ń sọ Ẹ wọ́n ní dókítà ní pé ká máa gbé wọn lọ sábẹ́òkúta, pé bóyá wọn a máa rí wòsàn bẹ́ẹ̀.
Mo fẹ́ ṣe picnic lọ sábẹ́òkúta.
Ọlọ́run á fún wọn lálàáfíà. Ọlọ́run tó dá òkè tó dá ilẹ̀ á bá mi dáwọ́lé wọn.
No, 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 no.
Wọn lálàáfíà.
No, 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 no.
Ìṣẹ́ mọ́ ọ lọ́wọ́.
No.
Ọmọ ẹkú tọ́jú.
No. Mi ò lè gbà, mi ò lè gbà, kọ́ ló ń dáwọ́lé mi náà. Kọ́lọ̀ máa dáwọ́ tẹ̀ mí lórí, kí ló máa bù sí.
Wọ́n ti gbọ́, wọ́n ti gbọ́, wọ́n ti gbọ́, wọ́n ti gbọ́. Ẹ ká máa lọ, ká máa lọ, ká máa lọ.
Ìyá mi.
A ní ọmọ ọ̀bọ̀ ń bí. Wọlé sí bí dákun wọlé.
Dọ́kítọ̀! Nurse! Àti
Lọ ṣe start mọ́tò sí i, ọkọ mi ṣubú ni.
Ṣó fẹ́ gbọ́kọ̀ mi ṣubú ni? Ok.
Wọ́n dà ní wọlé.
N tó bá lè bùyàn, dákun má yà ọ̀rẹ́ torí nǹkan mi.
Wẹ̀rẹ̀ dùn o, Ó ṣe bí lọ́mọ.
N tó bá lè bùyàn.
Wẹ̀rẹ̀ dùn o, ó ṣe bí lọ́mọ. Máyà mi ní wèrè Ọlọ́run ọba, gbóhùn ẹ̀bẹ̀ mi o. Àyànfẹ́ mà ní mí, òjíṣẹ́ mà ní mí, mo ń gbà ẹ̀ bó ṣe tán, mo ń kírun bó ṣe tán, ẹrú rẹ̀ mà ní mo gbé àwọn ẹ̀bẹ̀ fún, ẹrú rẹ̀ mà ní mo wá àwọn ẹ̀bẹ̀ yìí fún, fún lálàáfíà. Ọlọ́run wá gbọ́ ẹ̀bẹ̀ mi o, Ọlọ́run wá gbọ́ ẹ̀bẹ̀ mi o. Ẹni pé màá ló máa rí ọ, ẹni wá ẹ màá ló máa kàn ẹ́.
Ẹni bá bẹ̀bẹ̀ ló máa rí gbà o. Ayé nìkan bọ́ọ̀kẹ́ pé o, làmí lọ́wọ́ ayé o, kí má sunkún àìmọ̀dí, omi jẹ́ mi o. Omijé, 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 omijé mi mo lò, Ọlọ́run wá gbóhùn ẹ̀bẹ̀ mi o. Wẹ̀rẹ̀ dùn o, ó ṣe bí lọ́mọ. Wẹ̀rẹ̀ dùn o, ó ṣe bí lọ́mọ. Máyà mi ní wèrè, Ọlọ́run ọba, gbóhùn ẹ̀bẹ̀ mi o. Àyànfẹ́ mà ní mí, òjíṣẹ́ mà ní mí, mo ń gbà ẹ̀ bó ṣe tán, mo ń kírun bó ṣe tán, ẹrú rẹ̀ mà ní mo gbé àwọn ẹ̀bẹ̀ fún, ẹrú rẹ̀ mà ní mo wá àwọn ẹ̀bẹ̀ yìí fún lálàáfíà. Ọlọ́run wá gbọ́ ohùn ẹ̀bẹ̀ mi o. Ọlọ́run wá gbọ́ ohùn ẹ̀bẹ̀ mi o. Ẹni pé màá ló máa rí ọ, ẹni wá ẹ máa ló máa kàn ẹ, ẹni bá bẹ̀bẹ̀ ló máa rí gbà o. Ayé burú, ayé nìkà, bọ́ọ̀kẹ́ pé o, làmí lọ́wọ́ ayé o, kí má sunkún àìmọ̀dí, omi jẹ́ mi o, omi jẹ́ mi o, omi jẹ́.
Salamalekun.
Walaikum salam.
Salamalekun.
Walaikum salam.
Mo rò pé ẹ lè dá ọ̀ṣọ́ aláwọ̀dì. Ó ṣe Ọlọ́run sallallahu alayhi wa sallam. Ó ní súnà ní sálámù. Ìdáhùn rẹ̀ fárídọ̀ ni. Tẹ́ ẹ bá ti dáhùn, ẹ̀dọ̀mọ náà nù o. Salamalekun.
Walaikum salam. Walaikum salam.
Ṣebí tíra lẹ́fẹ̀ẹ́ lọ rà?
Báwo ló ṣe mọ̀ pé tíra la fẹ́ lọ rà?
Tíra tẹ́ fẹ́ lọ ra wọn, tíra tó sọ̀rọ̀ nípa obìnrin. That's what you're going to buy, isn't it? Is it not? Is that not? You guys are going to buy tíra. Ṣùgbọ́n tíra tẹ́ fẹ́ ra wọn tó wà lọ́kàn yín, ẹ mọ́ ra yín o. Ẹ ra yìí tó kún gan. You have to buy the one that is very good. Ẹ ra tíra tí ó da tó kún tó sọ̀rọ̀ obìnrin. Tẹ́ bá ti débẹ̀, kẹ́ sọ pé ẹ fẹ́ ra Jamiu Wasoye Rusul. Ẹ ti gbọ́? Sálálẹ̀kùn. Ẹ má sá lọ. Ẹ má sá lọ. I want to advise you, and it's important that you guys listen. Is that understood? Nǹkan tẹ́ ẹ bá lè bùyàn, ẹ mọ̀ ìyá yẹn o. Nǹkan tó kàn yín ó bá fẹ́ bùyàn, ẹ má ìyá yẹn o. Báyìí ni Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí. Ntọ́ ẹ bá lè bùyàn, dákun mọ́ ìyá rẹ. Ntọ́ ẹ bá lè bùyàn.
وتلك حجتنا آتيناها إبراهيم على قومه نرفع درجات من نشاء إن ربك حكيم عليم. ووهبنا له إسحاق ويعقوب كلا هدينا ونوحا هدينا من قبل ومن ذريته داود وسليمان وأيوب ويوسف وموسى وهارون وكذلك نجزي المحسنين. وزكريا ويحيى وعيسى وإلياس كل من الصالحين وإسماعيل.
Salamu alaikum.
Ah, wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Salamu alaikum.
Ẹ pẹ̀lẹ́, báwo lọjà?
Ọjà dùn.
Ṣé lè wà wà bọ́rin sí látàárọ̀?
Ẹ èmi tí mo ti láwa Kúránì látàárọ̀.
But Aisha, o miss lẹ́ni.
Kí ló ṣẹlẹ̀?
Ọ Aziza, kí n tó sọ anything, ó yá, gbé tírà jáde.
Ah, Ọlọ́run ìní fọ́nì gan-an.
Ayé máa kún kànkẹ́. Àfi bíi Quran. Ọwọ́ yẹn kan ṣoṣo ni mo ti ṣalábàápàdé tírà yìí. Ọwọ́ bàbá wa Sheikh Muhyiddin Ajani Bello, Adamallahu Ayata.
Ọlọ́run bá wa lọ́ra ẹ̀mí bàbá.
Àmín ya Allah. Ah, ah, ah. Àbí.
Bóyá ìyàwó Ọlọ́run lẹ́nu ló ṣe yà wá lẹ́nu. Báyìí dí ọjà lénìí la bá rí wèrè kan.
Wèrè.
Arábíkì gan ló kọ́kọ́ fi kí wa.
Kò tí ì fi arábíkì yẹn kí wa tán tó ti sọ ọdún tíra ta fẹ́ rà. Ló bá ní pẹpẹsẹ o, tíra ta fẹ́ rà tẹ́lẹ̀ yẹn ká má ra o, pé tọwọ́ ẹ̀ gangan ni ká rà. Pàtí èmi wá ti ẹ̀ gbélé ìdáni tí mo wá yẹ, mo wá pé ah, Quran lélẹ̀. Ìgbà tí mo wá sínú ẹ̀, mo wá rí pé tíra ni. Kódà ó yà mí lẹ́nu gan ni lẹ́nu.
Aziza, Khadija, wèrè. Òun ló tọ́ka tíra ilé ìsìn.
Wèrè.
Ẹni tó rí ọmọ àpò náà máa ń pè wèrè.
Ṣàwájọ́ ọmọdé ni, wèrè ni.
Wèrè.
Ó à lè parọ́ fún ẹ.
Ẹ wo, èmi tí gbàgbọ́. Wèrè.
Mo mọ̀ kó máa yà ẹ́ lẹ́nu.
Ah, ó dáná, ẹ máa wá mú mi débẹ̀. Mo fẹ́ rí wèrè náà. Ẹni ẹ má kò kí ń ṣèyàn lásán ló máa tọ́ka irú tíra ilé ìsìn yín pé kẹ́ ẹ rà. Ẹ máa mú mi débẹ̀.
Ó kò sí wàhálà, bó bá fẹ́ lọ bẹ̀ á mú ẹ lọ. Fẹ́ kan tẹ́lẹ̀ èmi kúkú béèrè pé wèrè òun ṣojoojúmọ́ ló máa ń wà ń bẹ̀ yẹn ni. Wọ́n ní everyday ọjọ́ ayé ẹ̀ ló máa ń wà ń bẹ̀. Kò sí wàhálà, tó bá fẹ́ lọ, bá ti ṣe tán, ó ti yá wa.
Ibẹ̀ ló ń gbé, kò níbi tó ń lọ.
Wèrè.
Bẹ́ẹ̀ ni.
A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim. Qala rabbuka lil malaikati inni ja'ilun fil ardi alifatan. Báyìí ni Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí. Ó sọ fún ànábì rẹ̀ pé kọ́là, ó ní kọ́là rọ̀bùkà, Olúwa rẹ̀ wí pé ìní èmi já ìlú mo fẹ́ dá fil ardi sórí ilẹ̀ yìí alifatan, àwọn àrólé mi. That is why it was written in the Holy Bible that we are created in the image of God. Hallelujah! Ǹdọ́ bá lè bùyàn. Ẹ ti wá fẹ́lẹ̀ yà mí wá. Kí ló tẹ wọṣọ pupa fún? Ǹdọ́ bá lè bùyàn. Dákun mẹ́yà ọ̀rẹ́. Wait, wait. Nǹkan tó bá lè bùyàn, má yá yan o. Nǹkan tó bá lè bùyàn, má yá yan, ó léwu gan o. Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun ló sọ bẹ́ẹ̀. Pàjùdà lára mi. Pàjùdà.
Aisha,
Aisha, Aisha, Aisha, Aisha.
Gbé náà wà.
Ṣé ìwọ ló ní ká gbé wá? Èmi kò fẹ́ kó tẹ̀lé wa. Aisha, ṣáà ti wá wo wèrè dáná bá
Aisha.
Akọ̀tí ikú sọ̀rọ̀
Ìwọ ló ní ká mú wá o.
Ẹ ṣe tó lè lóun gbèrè nǹkan wá ní.
Odi jíṣẹ́ tó bá rán. Àfọ́jú jíṣẹ́ tó bá rán.
Aisha, o gbọ́ wọ́n nígbà tó rí arákùnrin rẹ̀ ló bá dákú, kí ló ṣẹlẹ̀?
Kò lè sọ̀rọ̀. Ṣebí tíra tẹ́ni ká lọ rà, òun la wá lọ sọ́jà. Nígbà tá a wá dọ́jà la bá rí wèrè kan. Ló bá ní à ká má ro eléyìí o, eléyìí ní kàrà pé eléyìí ló kún dáadáa. A dẹ̀ ra, a dẹ̀ délé, a dẹ̀ sọ fún Aisha. Ní Aisha bá ní òun fẹ́ mọ ọmọkùnrin wèrè tó nímọ̀ tó tó báyìí, tó máa ní kàrà tíra tó kún tó báyìí. Ló bá ní àfidànà ọlá ká mú un dọ́dọ̀ wèrè. A dẹ̀ ń gbéra, a lọ sọ́dọ̀ wèrè nígbà tá a dọ́jà. Bí Aisha ṣe rí wèrè báyìí.
Ló bá dákú ṣé wù. Bó ṣe wá dákú yóò wá dùn mí o. Òun ló mọ tó rí lọ́bẹ̀ tó fi wà rú ọwọ́. Ìyẹn ò tiẹ̀ wá dùn mí o. Tí ò bá kí n ṣe ìtìjú tó kó bá wa níbẹ̀. Ṣé wù tẹ́ bá rí èrò ní orí wa. Àwọn èèyàn wá ń wò àwọn wá ń fi wá ṣe yẹ̀yẹ́. Ah, ó dùn mí.
Tèmi rí, ẹ rí. Ah, dáa kí n.
Adisa, Abdulkareem Adisa, nǹkan tí mo rà fún ọ̀pọ̀ tí ààyè ló pọ̀ jù ń bẹ̀ wá. So ẹ̀yin méjèèjì mọ̀.
Ẹ ṣé o, a dúpẹ́ o.
Ọlọ́run a dúpẹ́ fún. Do you like it? Do you like it?
Ní gbogbo ìgbà.
Ọlọ́run náà ni. Ọlọ́run náà ni.
Búrákì, tẹ̀gbọ́n mi Àdìsá ńkọ́?
Ẹ wá ń sàlẹ̀ mo ra ṣòkòtò kan fún òun náà bẹ́ẹ̀.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé
Ọlọ́run ní tán lọ́wọ́ yín o.
Ẹ má bínú. Bọ̀ pẹ̀lú ògo Ọlọ́run, inshallah Rahman, tí máa fi máa wá ní next month, Ọlọ́run àti ṣe bíbọ́ àṣírí, a máa ra nǹkan tó pọ̀ jù báyìí lọ fún yín.
Wọ́n sábà pé tí bọ̀dá Akin fi wá tí wọ́n ra nǹkan púpọ̀ sí, Ọlọ́run ọba ń ṣínà fún yín. Ẹ ṣeun, a dúpẹ́ o.
Àmì àmọ́ bó ṣe ń ṣe lẹ́yìn iṣẹ́ yẹn ni mi mọ̀ bọ̀, Ọlọ́run àgbàkóso mo mọ̀. Ọ̀rọ̀ kan tiẹ̀ wá wá tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ. Ọwọ́ ẹ̀dẹ̀ ló wà. Aisha, ó láti lọ sílé kí o. Ó ti ka àwọn bàwé tó fẹ́ kà. Bó ṣe ń lọ lé kí o tí lé kí ẹ̀ ń ṣe ṣekúṣekú yẹn ò dáa. So mo fẹ́ kó jẹ́ kọ́mọdé lọ lé kí o kó fojú sí kí o. Ṣé o mọ̀ pé ilé obìnrin ò ń pẹ́ ṣú? Ẹ̀kọ́ tó dẹ̀ yẹ kí obìnrin ní kó fi gbélé ọkọ nírọ̀rùn, ẹ̀kọ́ kéwú ni. Aisha máa wọlé kọ, á dẹ̀ ṣàbíamọ. And I want to tell you, the first 6 years ìgbésí ayé èèyàn láyé, gbogbo nǹkan tá a mọ̀ láyé yìí, orí first 6 years yẹn ló máa wà. Tí 6 years àkọ́kọ́ ọmọ bá ti wọ́, possibility páyé ẹ̀ máa tó hostly mọ́. So táyíṣà bá ń ṣàbíamọ tó dẹ̀ mọ̀, tó dẹ̀ ní ẹ̀kọ́ kéwú, ọmọ obìnrin ló lọ́mọ, á lè máa kọ́ àwọn ọmọ yẹn. Inú Ọlọ́run náà á dẹ̀ dùn because ọmọ tí èèyàn tọ́ nílànà tọ́ lọ́run nínú Ọlọ́run máa dùn sí. So I want you to think about it. Mo fẹ́ kó lè, ó ti ń kéwú díẹ̀díẹ̀, but ilé kéwú tó ń ṣe ṣekúṣekú yẹn kò tẹ́ èmi lọ́rùn tó. Bóyá kó ká lọ gbòòrò wa lọ kéwú, kó kéwú. So promise me pé ò ní palẹ̀ kéwú jẹ.
Ó dáa. Mi ò ní palẹ̀ kéwú jẹ.
Then àwọn ilé kéwú gidi wà ń gbòòrò tó máa jẹ́ ilé kéwú gidi. Bóyá kó ká lọ mọ́ríkàs ń gbòòrò.
Àwọn sì lọ dáa, jíjẹ múmu ń kọ́ ń gbòòrò.
Ọlọ́run máa ṣe. Ṣáwa lọ́lọ́run ni. Ọlọ́run tó dá ẹnu wa níbu, ó ti mọ nǹkan tá a máa fi sẹ́nu yẹn. Jẹ́ kó lọ kéwú o. Tó bá jẹ́ pé torí Ọlọ́run, Ọlọ́run mọ bó ṣe máa gbọ́ bùkátà wa. Jọ, àwọn òbí tó bí wa gan-an, ṣé wọ́n lè gbọ́ bùkátà wa ni? Ẹ́ Ọlọ́run ló máa gbọ́, òun ló dá gbogbo wa, ó mọ nǹkan tá a máa jẹ. Tó bá ṣe pé ti kéwú yẹn, tó bá wá sí gbòòrò, tó lọ bóyá Markaz, kò ń ṣọ̀dọ̀ mi ló máa gbé o. Àwọn àyè wà tí wọ́n máa pèsè fún wọn bẹ́ẹ̀. Hostel wà ń bẹ̀, tó bá ń lọ lé kéwú, èmi á kàn lọ máa bẹ̀ wò ń bẹ̀ ni, màá máa mú nǹkan jíjẹ lọ bá. Ọlọ́run á dé ṣe gbogbo ẹ̀ rọrùn.
Allahu akbar, Allahu akbar, títóbi fọlọ́run.
Ṣé nǹkan tó ń jẹ́ kó yé wa ń sìn ni wípé àwọn náà jẹ́ kó kéwú lọ́rọ̀ kan báyìí?
Àwọn ni.
Ó tó bẹ́ẹ̀ lóòótọ́.
Ṣé wàá rí i pé àtòrí ìkànṣe kan lọ́lọ́run? Ẹ rí i pé bí Ọlọ́run bá ń ṣeré, ẹ̀dá ò lérò pé bí ló ń ṣe. Ẹ wò ó nísìn, gbogbo màlúkùránì tọ́lọ́run kádàrá kí Aisha ó ní, àsọlọ́ ní kó jẹ́ pé ọkùnrin ni ó ṣe sábàbí rẹ̀. Alhamdulillah, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Èrè a máa fojú jọ bí, ibi a sì máa fojú jọ rẹ̀ níṣẹ́jú ẹ̀dá. Ọlọ́run ló yé jù, òun ló sì gbọ́n jù. Kí wàá ló fẹ́ ká ṣe sọ̀rọ̀ ọkùnrin yìí?
Ṣé o, ipò tọmọkùnrin náà wà kò dùn mọ́ mi rárá. Ó wù mí kó kúrò nínú ipò náà. Ó wù mí kọ́lọ́run kó ṣe kó bá mi fún lálàáfíà kó kúrò nínú ipò náà. Ipò náà ò dùn mọ́ mi rárá.
Tọ́ tó bá wá jẹ́ wípé o fẹ́ kó kúrò nírú ipò tó wà yìí, Ọlọ́run láàjọ wá bẹ̀ o. Iṣẹ́ òun sì ń bẹ lọ́wọ́ gbogbo wa ń bì. Èyí tèmi ó ná kàlí fún yín pé kẹ́ ẹ kọ́kọ́ ṣe ni pé a ní láti wá ìdí n tó fa ogun yìí nínú ayé ọkùnrin yìí. Torí pé tá a bá mọ ibi tógun ti wá, a ní mọ ibi tí wá tá ti paná ogun náà. So èyí ni mo fẹ́ kẹ́ ẹ jẹ́ ká ṣe. Ẹ jẹ́ ká paná ogun yìí, ká pa á lápàtán pátápátá ni. Èyí tẹ́ ẹ ṣe fún mi ni pé ẹ ra jàlábíà tó bá jẹ́ funfun. Màá wá fún yín ní iṣẹ́ kan tí màá fi tó pamọ́ hàn. Ọlọ́run ò fi nǹkan kan pamọ́ o, àfi tẹ́rù ò bá béèrè. Nítorí pé ọ̀rọ̀ Ọlọ́run àtọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó ní sal tu'ta, ẹ béèrè, èmi Ọlọ́run ó fún yín. Nínú tá a fẹ́ béèrè fún ni pé kí ló fa ìdí ogun nínú ìsẹ̀mí ọkùnrin yìí. Ìyẹn ni mo fẹ́ ká kọ́kọ́ béèrè, ká tó wá mọ bá ti béèrè lọ́dọ̀ Ọlọ́run pé kó bá wa fún un lálàáfíà. Bẹ́ẹ̀ bá ti wá ṣe báyìí tán, tẹ́tẹ́ aṣọ tí mo ní kẹ́ rà, láago kan òru ni gbogbo yín ó lẹ́ẹ̀dìde lẹ́ẹ̀ṣẹ̀ àdúrà yìí. Tí ẹ bá yan náfìlà méjì tán pẹ̀lú Suratul Fatiha, bí a ti máa yan náfìlà tá a máa ṣe hùn. Ẹ ṣe náfìlà yìí tán,
Ẹ mọ̀ sa wàláhù mukhriju ma kuntum taktumun. Ẹ lè sá ń jẹ́jẹ́, ẹ lè wí síta. Gbogbo ohun tí ẹ̀dá bá lérò pó pamọ́, Ọlọ́run ni ó fà á jáde. Tẹ́ bá ti wá ṣe nígbà 333 tọ̀, ìṣípayá abọ́rọ̀ ọkùnrin yìí ti rí, Ọlọ́run ó fi hàn gbogbo wa, tá a sì mọ ibi tí ogun ọ̀hún ti wá àti bá ti paná náà pátápátá. Níta nílò ń bẹ̀, Ọlọ́run ní bẹ́ẹ̀ bá sọ ọ̀rọ̀ síta, èmi Ọlọ́run gbọ́. Bẹ́ẹ̀ bá sì ń sọ sínú, ó tún kódà kẹ́ ẹ mọ́ wí síta gan, kẹ́ ẹ mọ́ wí kẹ́lẹ́kẹ́lẹ́, ń hàn èmi Ọlọ́run létí tẹ́lẹ̀, torí pé mi lọ́ba tí mo mọ ti ń bẹ lọ́kàn ẹ̀dá. Ẹ lè wí ìta, ẹ lè wí sínú. Níta sá nílò ni pé a fẹ́ mọ ìdí tó fa ogun sínú ayé ọkùnrin yìí àti wípé kí lọ́nà àbáyọ tọ́rọ̀ bá le báyìí, kí lọ́lọ́run fẹ́ ká ṣe láti fún un lálàáfíà. Ọlọ́run ó fi hàn wá. So ntẹ́yìn bá rí, ẹ̀jẹ̀ ń gbọ́.
Wallahu qawiyyun ma kuntum taktumun, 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 wallahu qawiyyun.
Kí ló ṣẹlẹ̀?
Kí ló dé? Ọ̀nà mi, ọ̀nà mi, ọ̀nà mi.
Kí ló ṣe é? Kí ló dé? Kí ló ṣe é? Kí ló ṣe é?
Aisha, kí ló dé? N tí mo fún yín kò jẹ́ mọ́ n tí àlìjànú àbí n tán na ni, kì í sọ kọ àlìjànú, ó kọ Ọlọ́run ni. Ó ti wá jẹ́ wípé wọ́n á nà ọ́ níbi tó ti ń ṣàdúrà, kí ló fà á?
Ṣé wàá náà kò mọ̀ láì kó tẹ́ fún mi náà ni mo fà á, kò yé mi náà, kò yé mi rárá.
Ó ṣe wá lè mọ́ yìí ọ, àbí irú èwo leléyìí? Subhanallahi alazim. Ah, oh. Ṣé kìí ṣe pé ò sí mímọ́ ṣá nígbà tó ṣe kinní yìí?
Ṣé ìwà náà kò mọ̀ lára mi ò mọ̀ tòótọ́.
Ṣé ìwọ náà ti rí báyìí? Nígbà tó mọ̀ yìí pò sí mímọ́, kí ló ṣàdúrà yìí fún?
Ẹ̀rù bà mí náà ni, ipò tí mo bọ́ ọmọkùnrin kò jẹ́ kí n mọ nǹkan tí mò ń ṣe mọ́ rárá. Nǹkan tó fà á nìyẹn, àfà.
Tọ́, ó sì kù síbòmíì tá a tún lè ṣe sí, nítorí pé etí Ọlọ́run kì í di sẹ́bẹ̀ rẹ̀. Àdúrà tó ṣe tí wọ́n náà lé lórí yìí, òun náà ló tún wá padà wá lọ tún ṣe pẹ̀lú mímọ́. Nígbà tó ti mọ́ nísìn, wàá rí pé wẹ̀wẹ̀ tí mùsùlùmí máa ń wẹ̀. Nígbà tó bá sì ti wá wẹ̀, wàá padà ṣe àdúrà yìí. Tó bá ti ṣe, in tó bá padà wá rí lórí àdúrà yìí, jẹ́ kí n mọ̀. Ọlọ́run ó kọ́ wa máa ṣe, Ọlọ́run ó wà pẹ̀lú wa, yóò fún wa láṣeyọrí. La hawla wala quwwata
illa billahi al-aliyyil azim. Wallahu qawiyyun ma kuntum taktumun, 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 wallahu qawiyyun ma kuntum taktumun. Atahiyatu lillah, azakiyatu lillah, at-tayyibatu salawatu lillah. Assalamu alayka ayyuhan nabiyyu wa rahmatullahi wa barakatuhu. Assalamu alayna wa ala ibadillahi solihin.
Assalamu alaikum wa rahmatulahi wa barakatu.
Wa alayka Assalamu wa rahmatulahi wa barakatuhu.
Ìwọ wo ló ń mi àga àlẹ́ sí Ọlọ́run?
Èmi Aisha ni Ibnu Majid.
Mo bá ẹni mi kan nípò tí mi ò fẹ́. Ó wá wù mí kí Ọlọ́run ọba, ọba mi, ọba àlékè ọlá kó lò mí fún ẹni náà láti rí ìwòsàn.
Hájì Aisha, tó bá jẹ́ pé ẹ̀yin ọmọ ẹ̀dá ènìyàn, ojú tá a fún yín, ojú tẹ́ ẹ fi lè máa rí ohun tó ṣókùnkùn nínú ayé ni, ò bá mọrú èèyàn tí arákùnrin náà jẹ́ sí ọ.
Tó o bá ìlú Aisha, tó o bá fi lọ.
Wo, èmi máa lọ o, mo máa lọ. Ah ah, kí ló dé? Gàrí láàárọ̀, gàrí lọ́sàn, gàrí lálẹ́. Ṣó fẹ́ pa mí ni? Máa lọ, máa lọ sọ̀rọ̀ bọ̀dà Fàtáì sí, máa lọ. Kò jọ bó ṣe ranjú wọ̀nyí tí bọ̀dà kí ò bá mú wá kò jẹun.
Ọ̀tán bàtà ẹ̀ ti jórí mi, ó ti bà ń kó èmi.
Ẹ dúró, kí ló dé?
Àti yín ọ̀dà ẹbí ẹbí.
Aisha.
Ẹ wo, ẹ bá mi bẹ́ẹ̀ gbọ́n mi sọ̀rọ̀. Láàárọ̀ yìí gàrí la mu, sọ gàrí la mu, ìrọ̀lẹ́ tún lẹ́sìn bọ́ kí lọ sọ́dọ̀ bọ̀dà Fàtáì bóyá máa rí nǹkan gidi jẹ. Ó wá sọ pé èmi máa lọ, èmi dẹ̀ máa lọ, mo máa lọ.
Ṣé ẹ gbọ́ nǹkan? Àjọkẹ́ tó ń ṣe gbọ̀nsẹ̀ tèmi ọ̀tá àbá fún èmi.
Àdìsá, Àdìsá, Àdìsá.
Ẹ má bàa bẹ o, ẹ fi lẹ́ ẹjọ́ rẹ̀ kọ́ o, ẹ fi lẹ̀ bí ìbá ṣe ẹjọ́ àwọn abímọmọ wò tí wọn bí wa tán, tí wọn dá wàhálẹ̀, tí wọn gbọ̀rọ̀ lọ béèyàn sì ti rálùjọ náà wọ̀, ẹnu ẹ̀ làwọn náà wà.
Ní sùúrù, ní sùúrù, ní sùúrù, ní sùúrù. Àìsà, ọ̀yà, wọlé, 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 wọlé. Àdìsá.
Bó ṣe tó ní dìsíbù ẹ, bó ṣe tó ní dìsíbù ẹ, ẹjọ́ rẹ̀ ló dé mi Kẹ́mi rí bí aparun.
Sórí Àìsà yìí, ọmọ ní sùúrù fún ni o. Àti pé àbúrò rẹ ni, ọmọ ọdún mélòó ni? Ẹ̀kí mọ̀gbọ́n adíkì sòrò. Ọmọ aparun Jẹ́gẹ́dẹ́ tí ẹ̀mẹ́tọ́ ẹ̀ làmọ́gò àgbọ̀dọ̀ jẹ́ yẹ̀gà. Ọmọ àparò mẹ́ta àjágùn kan ṣe káfùkáfù. Ọ̀rọ̀ tó sọ lẹ́ẹ̀kan àìwá wí bá ń sọ bí ẹni.
Inú ló bí mi.
Ọ mọ̀ pé àájò tiẹ̀ náà ni bàbá yín ṣe ni.
Lọ́nà wo?
Wọ́n ní ikú ọmọ ní pa ìtàlẹ̀. Ikú ọmọ ni.
Ikú ọmọ ló pa bàbá mi.
Ìní.
Ẹ jẹ́ n bò.
Torí tiẹ̀ ni.
Torí ògiri létí.
Kí ló dé?
Amẹ̀rókò. Wọ́n ní mo rí lé mo róde, kì í jẹun àwùjọ tì.
Ìyá ẹ̀ ń bẹ́ ń lé o.
Kò ní gbọ́. Gẹ́gẹ́ bí mo ti ń sọ lọ, ìyàwó mi, kí lọ́mọ tó paná?
Àwọn Yorùbá wọ́n ní ìpè tá a péjú sìnkú, bàbá wọ ọlọ́kùnrin ìbáyè, àìsówó ni.
Àìsówó ni.
Kí ló fa gbogbo èyí?
Ọ̀rẹ́ mi, mo fẹ́ ní owó, mo fẹ́ lówó.
Ó fẹ́ lówó.
Bẹ́ẹ̀ ni. Alájò tá a mọ̀ ṣe fáwọn èèyàn, mo fẹ́ ṣe.
Èwo ń bẹ, èwo nù wọn?
Tó ní àtọlẹ̀dọ́lẹ̀.
Àtọlẹ̀dọ́lẹ̀. Bọ́ ọ bá ṣe àtọlẹ̀dọ́lẹ̀, wàá rántí pé wọ́n kọ́ ọ̀nà o.
Mọ́mọ́.
Ọmọ rẹ ní ọ̀nà o.
Mọ́mọ́, ẹ jẹ́ ká dìsà ọ̀nà ọmọ tó báráyé wá tọ́ráyé ṣe tó ló lọ ní rántí bàbá rẹ̀ lẹ́yìn wọ́n ọ̀la. Bí iná bá kú àfẹ́rúbojú ọ̀gẹ̀dẹ̀ kú fọmọ ẹ̀rọ kù. Wọ́n ní ọ̀rọ̀ onílé, ibi ọba ti bá ní láti sọ.
Ẹ̀yin kó o tó mọ̀ bọ́rọ̀ lọ síbi àǹkárá wa ọ̀la rèé tá a fẹ́ lò ẹgbẹ́jọdá.
Mo lè má láǹfààní àti báyìí lónìí ní mi ló tèmi lónìí.
Èyí ti rí.
Mo ti ṣe kínní hùn, ọ̀la ni ó sì kíje. Bẹ́ẹ̀ ni.
Ó ti ṣe.
Mo ṣe.
Ọ̀rẹ́ mi, ó dájú. Ó dájú.
Má bú mi, má bú mi, ó ṣe díẹ̀. Kí láǹfààní orógbó tá a pa tí ọ̀la wẹ̀ tá a jẹ tó tó ń korò? Kí láǹfààní ojú tá a là á lẹ̀ tí ò rí náà? Èèyàn tó wáyé tí ò ló lọ, òtún bá ń tẹ èèyàn ni. Wàá máa gbọ́, èmi ò gbé fún ọ, ṣùgbọ́n wàá bá ń sọ Àdìsá dáadáa kó o rí i pé ó lé ní 30 ọdún kó tó bẹ̀rẹ̀ sí í lò ó, torí Kẹ́mi rẹ̀ ó lè gùn o.
Ó ti yé mi.
Dákun, bá ń kó wọn ọ̀dọ̀ kó o mójútó wọn. Sọ̀rọ̀ mi ti yé ọ. Ó di gbére, ọ̀darìnà kò ó di bá àbá tó ń pàdé, ó di bá àbá tó ń ríra.
Ajé bá ń bẹ tí bàbá mi ṣe kalẹ̀.
Kó ṣe rí nù.
Wọ́n wá ní tí mo bá pọ́ ọmọ 30 ọdún sókè ní ẹ tó gbé fún mi. Kí ló tì ní máa lọ lò?
Ọ̀rẹ́ mi tó ní bọ́ ọba lé lọ́mọ 30 ọdún ní kó o tó máa lò ó nídìí, torí tiẹ̀ ni, torí Kẹ́mi rẹ̀ ó lè bá a gùn ni.
Ọ̀dà, níbo ló wà?
Ọ̀fẹ́ rí.
Bẹ́ẹ̀ni.
Ọ̀fẹ́ rí.
Mo fẹ́ rí. Àbúrò yẹra fẹ́mi àti bọ̀dá kí gbà sọ̀rọ̀ ẹ wọlé.
Bùdá kí ẹ pè mí tẹ́ bá ti lọ.
Mo ń pè ọ́. Bọ̀dá kí.
Ọ̀gbẹ́ni wa dódódó kó tó máa. Eléyìí tó sọ yìí, ṣé kò ń ṣe àti sọ fún mi pé Aisha ò ní lọ lé kí ló ṣe ní kò yẹra fún wa?
Kì í ṣe bẹ́ẹ̀.
Okay.
Kò rí bẹ́ẹ̀. Ọ̀rọ̀ kan ni mo fẹ́ sọ. Ìwà fẹ́ kó sójú tó torí ọmọ kékeré ni, obìnrin sì tún ni. Bọ́dà kí Yorùbá sọ wípé gbà fún Rájí ń gbà fún gbàdà. Kì í ṣẹ̀yin nìkan lẹ mọ̀ pé ọmọ òrukàn ní wàhálà òbí. Àmẹ́yìn lẹ ń ṣe dáadáa sí wa.
Àwọn òbí yín náà jẹ́ bẹ́ẹ̀. Èèyàn dáadáa làwọn òbí tó bí yín. Ẹ̀dí ẹ̀ kì í dẹ́ kú ká dẹ́ yẹ.
Bọ́dà kí ẹ̀yin jẹ́ ẹni tó mọ̀ ni. Bẹ́ẹ̀ ni, àìmọye ẹni tí wọ́n ṣe fún tí ọ̀ràn tí ọmọ wọn mọ́. Ọ̀dà, mo fẹ́ sọ nǹkan kan fún yín. Agbọ́nú tàn wípé àìsí owó ló pa ìyá wa.
Allahu Akbar.
Wọ́n ní báwo ó sì jẹ́ èèyàn ẹni bàbá wa kú lé lórí. Ọjọ́ kan mo sì ọ̀rọ̀ sọ wípé ńgbà táwọn òbí wa mọ̀ pé àwọn ò ní dúró pẹ́ láyé, kí ni wọ́n bí wa sí.
A'udhu billah.
Ọ̀rẹ́ bàbá mi wá sọ̀rọ̀ kan fún mi. Ó jẹ́ kí n mọ̀ wípé ikú tí bàbá mi kú, ikú kọ́mọ lè ráyé sí ni. Wọ́n ní kú ọmọ ló pa ìtàlẹ̀ wọn. Wọ́n lájò kan wà. Wọ́n lẹ́ni tó bá ṣe é kí jẹ́. Àmọ́ wọn a máa ṣe nítorí ọmọ. Àtọlẹ̀dọ́lẹ̀ ń tàdán ni wọ́n pàṣírí. Wọ́n lọ́mọ bíbí ẹni, ìní jẹ̀rù iṣẹ́ náà. Wọ́n ní bàbá mi wá lọ sí nítorí tèmi. Iṣẹ́ yìí ló gbẹ̀mí wọn. Wọ́n ní wọ́n ń pa ọ̀kàkà kú lọ́wọ́ ni wọ́n wá sọ fún ọ̀rẹ́ bàbá mi pé tí mo bá kọjá ọmọ 30 ọdún síwájú, ẹni kí wọ́n gbájú owó fún mi. Bí mo ṣe
Kí ló dé?
Tí yín ọ̀dà wọn nítorí kẹ́mi ò léegun. Bí mo ṣe wá gbọ́rọ̀ èmi ẹ lọ gbé wá, ẹ tí ẹ jẹ́ mọ̀ bóyá òótọ́ ni àbírọ́. Ìgbà tí wọ́n gbàwọ̀ yìí dé, wọ́n sínú rẹ̀ wọ́n bá nǹkan kan, wọ́n dé padà, wọ́n ní kí n sọ iye owó tí mo fẹ́. Bí mo ṣe dáko owó báyìí, fúnra owó ló sí ìdérí àwo.
La ilaha illallah.
Bọ̀dá Akin.
Muhammad Rasulullah sallallahu alaihi wasallam.
Èmi ò sì tí ì pọ̀gbọ́n ọdún. Wọ́n sì ní mo gbọ́dọ̀ gbé 30 ọdún lọ sókè.
Wait, dúró, 27 àbí 28 ló wá ń sìn àbí?
Mo wà ní 27.
27.
Ọjọ́ sì wà nílẹ̀. Àmọ́ tí wàá ṣe ni pé ń gbé àwọn fún yín, àmọ́ mo yá yín ni o.
Èmi ti lé lọ́gbọ̀n ọdún dáadáa.
Iná mo fẹ́ gbé e fún yín, ẹ jẹ́ mi ò yá yín, ẹ̀yin tẹ́ ẹ̀ lówó tabua tẹ́ ẹ̀ ń ṣe dáadáa sí mi àtàbúrò mi yìí.
Wait, ó ní kò ní sí nǹkan kan náà àwọ̀ yẹn, èèyàn máa sọ iye owó dẹ̀ máa rí bẹ́ẹ̀.
Bọ̀dá Akin, tí n bá níná ń jó lórí omi, ẹ̀yin pé ń lọ gbérú ẹ̀ wá.
Àwọn yẹn ńkọ́?
Ẹ ń gbé jáde tí wọ́n gbé fún yín tẹ́ ẹ sì rí.
Èmi àkọ́kọ́ wàá pé owó yẹn máa rí náà pé bẹ́ẹ̀ ló ṣe rí. Seeing is believing. Ilé ará Èkó, ará Èkó, come and see ó ní a máa ń gbàgbọ́ bọ̀.
Kódà bẹ́ẹ̀ bá tún sọ tówó lẹ ìlú èbó pé ilẹ̀ fẹ́ káwo òun tó gbé wá, yóò gbé wá.
Yọ dọ́là, yọ dọ́là.
Ọ̀ọ̀ ebi ètò green aláwọ̀ ewé. Mọ̀ ń bọ̀.
Bisimilahi Rahmani Rahimi.
Bisimilahi Rahmani Rahimi.
Àyẹ̀fù tó ní wátàlí lókè ní jẹ́ á.
Àyẹ̀fù tó ní wátàlí lókè ní jẹ́ á.
Bá tó ní wátàlí lókè ní jẹ́ bá.
Bá tó ní wátàlí lókè ní jẹ́ bá.
Ta tó ní wátàlí lókè ní jẹ́ ta.
Ta tó ní wátàlí lókè ní jẹ́ ta.
Ó ti mọ̀, ò ní sọ̀rọ̀ tiẹ̀ ìwọ. Àmínà ò ní sọ̀rọ̀.
Mo sọ̀rọ̀. Mo sọ̀rọ̀.
Bá tó ní wátàlí lókè ní jẹ́ bá.
Bá tó ní wátàlí lókè ní jẹ́ bá.
Àmín abẹ́rẹ́.
Àmín. Bá ti ń kọ́ wa yóò máa yé wa. Ọlá ànábì lọ́dọ̀ Ọlọ́run.
Sallallahu alaihi wasallam.
Ẹ mójútó kí ó dáadáa o. Al-ilmu yuhla wala yula alayhi.
Àmín bàbá.
Ìmọ̀ ni máa gbèyàn ga ní gbogbo òpò láyé. So Ọlọ́run kó máa ṣàlékún ẹ̀.
Àmín.
Wala inna nazzalna ilayka dhikra wa inna lahu lahafizun. Wala hawla wala quwwata. Màá máa rán àwọn àfáà sí pẹ̀lú ògo Ọlọ́run.
Àbọ̀ wá bọ́ lọ́rọ̀.
Àbá ń tẹ̀lé wọn Èkó.
Jàfárù ń bọ́ lọ́lọ́lọ́.
Èkó.
Ó rè kó. Ayé Èkó ta. Nígbà Jàfárù bá rè kó, àfi kó ló wọ́n máa ṣọ̀fọ̀ lé. Òun rìn láàrin gbòòrò gan lásán gan inú fún àyàfó. Jàfárù ó rè kó. Máa jó.
Ọlọ́run bá wa tún ṣe.
Wọ́n kó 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 sáyé.
Ìwọ náà ó dé kó ń jọ kan.
Wá o, àwọn Èkó yẹn máa ṣe Èkó kínní, Èkó tó péjọ ojúmọ́ ni wọ́n ń sòfin. Ó dà gan nísinsìnyí wọ́n sọ pé ní tí bá tún gbé ọmọ láńké òfin tún dé. Àti akóti ẹ̀ bá sọ bá kó fárọ̀sì rè Èkó. Ẹ wọ afọ ẹ̀jẹ̀ lọ.
Ọlọ́run ó dúró tì wá.
Àmín bàbá.
Àmín.
Yóò kó òun náà ní wọn pariwo ń lè kó lè nìṣó lẹ́kọ̀ọ́. Bóyá ọmọ tó wà lẹ́kọ̀ọ́ nìyí. Àfa Ọlọ́run, ẹ̀ a ti mọ́ra wa, Ọlọ́run ò sì ní jẹ́ àṣẹra wa. Lọ́rọ̀ mi yé. Nẹ́nẹ́ nẹ́nẹ́ nẹ́nẹ́, ẹ̀mí ló mú pè ọ́.
Ẹ̀mẹ́ta ni.
Ọmọ kí mo sọ fún ẹnjọ́ kínní àná, mo ní pé ẹni tá a fún nílẹ̀ tí wọ́n gbalẹ̀ lọ́wọ́ ẹ̀, ẹ̀ ń tọ̀hún ètí ìdébi ilẹ̀ rẹ̀ ni ẹ̀. Tó bá tásìkò tí àdéhùn Ọlọ́run fẹ́ kò lórí àdéhùn tó ṣe fẹ́ da, ìrọ̀rùn ní ọ̀já sí. Sọ̀rọ̀ mi yọ, sọmọ pé ọ̀rọ̀ tí mo sọ ọ̀ṣẹ́ àbí ọ̀ṣẹ́. Ẹni Ọlọ́run, Ọlọ́run ò ní jẹ́ àṣẹra wa. Ọmọ yìí, ọmọ tó da sí mi, ó súnmọ́ mi bí ìṣe ọrùn. Ẹnìkan ló já ń tàn máa. Ẹni náà ṣàdéhùn fún pé tó bá ta kókò kan òun ó mú rè ńgbà kókò náà tó kọ̀ wá mọ́. Ìbànújẹ́ wá dé ní à ń ká gúọ́ ní ń ká gúlútú. Bọ́yẹ kọ́ jẹun yóò fọwọ́ ta ni, bọ́yẹ kọ́ mọ́mi yóò fẹnu fèrè ètè. Máa ní à gbogbo ohun tó ń ṣe yìí ó rọrùn fọlọ́ láti ṣe, ń wọ́n ṣe sùúrù. Màjèṣí sì ní tíyẹn bá sọ pé wọ́n ra nǹkan wá, bí yàn bá ra nǹkan náà wá, Olúwẹ̀ ti ṣàgbákò lọ́dọ̀ Ọlọ́run. Àdéhùn ni. Èmi náà wá ṣàdéhùn fún pé ẹni tí ó mú rè kóòní nírọ̀rùn jẹ́jẹ́ ní òrùn ìṣẹ̀wá lọ́rùn wa lẹ́yìn kẹ́ẹ́dé tó ní àtòkú ẹ̀ àtàyè ẹ̀ mo fà á lé yín lọ́wọ́. Ayin ò gbọ́dọ̀ yẹn o, ìrà ò sì gbọ́dọ̀ rìn.
Ọlọ́run ó wàá ṣe nírọ̀rùn bẹ́ẹ̀, bó ti fẹ́ òun Ọlọ́run ó bá fẹ́ bẹ́ẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Nígbà tẹ́ ti ilé ẹ faramọ́, tẹ́ ẹ fi gbogbo ara sí, Ọlọ́run ó bá wa ṣe pẹ̀lú ògo Ọlọ́run. Ìgbà tẹ́ ẹ bá tún máa rí, inú ìdùnnú ni ó máa jẹ́. Àtòun àti gbogbo àwọn tí wọ́n jẹ́ tulab, àwọn akẹ́kọ̀ọ́ tán wà lábẹ́ yín, alálùbáríkà lọ́lọ́run ó ṣe Ọlá ànábì lọ́dọ̀ Ọlọ́run.
Àmín, àmín o. Ọmọ sálà lálẹ́ wọ̀ sálà.
Bẹ́ẹ̀ ti fà á lé mi lọ́wọ́ yìí náà, gbogbo ibi tí ó máa gbé, ní tí ó máa jẹ, ní tí ó máa mu, àwọn tí ń pèsè Ọlọ́run mọ́jọ́ náà tí wọ́n náà Ẹ wà fáà yìí, ibi a ti jáde dá wà lọ náà ti fà á lé mi lọ́wọ́.
Àlámà àmín, àmín. Allahu Akbar.
Ọlọ́run sì ń tọ́jú ẹ̀, àbẹ́ẹ̀rí pé ó ti dọkùn. So Ọlọ́run ó bá wa tọ́jú òun náà, yóò ṣe lọ́mọ àlùbáríkà pẹ̀lú ògo Ọlọ́run.
Ẹ màá ní kó ṣe pé èmi náà ó wù èmi náà bẹ́ẹ̀, ṣùgbọ́n ìgbà tó yẹ pé bọ̀dá Akin àwọn náà bá mi ṣàdéhùn pé àwọn máa mú mi lọ sékòó lọ. A dẹ̀ pè wọ́n pè wọ́n pè wọ́n pè wọ́n, nọ́mbà wọn ò lọ mọ́, a dẹ̀ tún rí wọn mọ́. Torí ẹ̀ náà ni, àti pé àléfù bàtà sátà ń ké mi báyìí náà kó ṣe pé kò dáa, ṣùgbọ́n wù èmi náà kémi náà máa sọ Arabic lẹ́nu.
Ṣe sí èèyàn nu, wọ́n ní ká fún èèyàn sípò èèyàn, torí ìjọ́ téèyàn bá gbèsè èèyàn dé, innal insana kadhabun, ẹni tó lè parọ́ tọ́mọ ànábì Ádámù ò sí. Àwa aláṣọ pé lẹ̀ ti mọ́ tí wọ́n tún ṣẹ̀ṣẹ̀ ní ẹ lọ ránṣẹ́ wò ta bóyá lóòótọ́ ni. So má jẹ́ kó bà ọ́ lẹ́rù, ibi ó ló fẹ́ mú ọ lọ náà là ń lọ yìí, Ọlọ́run mú ọ débẹ̀ láyọ̀ àtàlàáfíà.
Nẹ́nẹ́ nẹ́nẹ́, mo ti sọ fún ọ láìmọye ìgbà, má gbìyànjú yà àfa kó ń bí ekọ mi, má pè mí màálù.
Naam. Naam. Màálìmù ni mo
Jẹ́ ọdún tẹnumọ́, ọdún tẹnumọ́ màálù.
Àáfàá wa kò pè ní màálù.
Ẹ̀yin Kí ni à ń pè mí?
Mọ̀álímù ní ń pè yín.
Ẹ̀yin tó ń fàágùn.
Ní tí wọ́n sì ń pè ní mọ̀álímù nínú kéwú, ẹ má bínú o, a mọ̀ pé gbogbo ọmọ ọ̀dọ̀ yín bá àáfàá wa náà ló pín sí. Ṣùgbọ́n dé mọ̀álímù nínú kéwú, ìyẹn ni ẹni tí kọ́mọ lẹ́kọ̀ọ́, tí kọ́mọ bá ti gbáyé.
Ẹni ọlọ́ ẹ̀kọ́ ẹlẹ́kọ̀ọ́ nílẹ̀gbẹ́ ẹlẹ́gbà báyìí ní í ṣe tèmi ò sì ní yí padà. Bí mo lọ Mẹ́kà, bí mo dé, bí mo lọ ogún, bí mo lọ ọgbọ̀n, ẹ má fàlàájì kan o. Àáfàá ni àáfàá wẹ́lẹ́ ń jẹ́.
Mọ̀ pé wọ́n màálù mọ́ àáfàá
Ọ̀rọ̀ mi yé. Èmi àáfàá wẹ́lẹ́ ń jẹ́.
Ẹ wo àáfà, ọjọ́ ti lọ, jí wọn tètè mọ́ wa lọ.
Tó ọ̀dà ọ̀fọ̀ Ọlọ́run sí yín.
Àáfàá wẹ́lẹ́ ń jẹ́.
Ọlọ́run ó ṣọ́ yín.
Kó dúró tì yín.
Gbígbọ́.
Ẹ ṣeun gan ni o, ẹ ṣeun.
Ọlọ́run ó ṣọ́ yín.
Ẹ pẹ̀lẹ́, ẹ dúpẹ́.
Ọ̀dà o.
Ẹ dúpẹ́ o.
Mo fọ Ọlọ́run sí yín o.
Ó dàbọ̀.
Ẹ ṣe jẹ́jẹ́.
Ó dàbọ̀.
Mo fọ Ọlọ́run sí yín o. Kí ló dé? Kò sí nǹkan kan. Ibi tí ń lọ ni Ọlọ́run ó mú wálé. Ànábì ó ní pé kódà kí mọ̀ wà nílẹ̀ Sàró, ó ní ká wá mọ̀ lọ lọ́nà jíjìn rere ní tí mi yọ̀ǹda ẹni ni bó bá tiẹ̀ tán dé tó tún kó tiẹ̀ délé yóò tún fi ra wọn ni nígbà tí ọba dé ní ó di bí ó ti máa sọ̀rọ̀.
Àdìsá.
Tí ẹ bá fẹ́ dìsá ńkọ́?
Mo fago yín ẹ̀ gbé, kí ló dé?
Wọ́n ló bèrè mi ló ń ṣe bí àlejò, ó lè wọlé jókòó ni.
Ìwọlé ìwà tí yíyọ ọ̀dà o, kí ló dé tẹ̀ gbàgùn? Ẹbí mi ń pè yín.
Àdìsá òun bá mi jà ni.
Èsì ní bá yín jà láti jọ yìí ọdún 5.
Ṣé gbà tó pago mi ṣó lọ?
Kọlọ kọlọ.
Bóyá gbà tí mo travel.
Ẹ mọ̀ pé mo lè mọ ibi tẹ́ ń gbé, ṣé bí ẹ̀yin gbé tẹ́lẹ̀ rí?
No, mo travel. Mo wà ní òyìnbó, mo róòmù nọ́mbà mi ní kò dẹ. Ṣe listen, ṣé mi àti ẹ ti dọ̀tá ara wa ni?
A ti dọ̀tá o, torí ẹ̀yin lẹ fà á.
Àdìsá àbúrò mi ni ẹ.
Ẹ̀yin ìbúrò yín mọ́, ẹ̀yin ní ẹ̀wò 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 èmi bẹ́ẹ̀ mi ṣe rí, ẹ bá ń gbẹ́tọ̀ mi.
Èní gangan ni mò ń rò wípé nínú oṣù yìí ó kọ́sẹ̀ ìkan tó kolẹ̀, mo fẹ́ wá sí village kí n wá gbé fún ẹ gangan.
Ẹ sì rí mi.
Ẹ bí mo ṣe wá rí ẹ náà dá.
Ẹ bá mu.
Ní oh my God, farabalẹ̀, èní náà ni màá fún ẹ, nírọ̀lẹ́ yìí ni màá fún ẹ. Ṣé o rò pé kò wù èmi náà kọ́lọ́n ti bùkún ẹ ni?
Nítorí mi náà ń gbónu pé.
Má wàá jẹ́ ká fìjà parí ọ̀rẹ́ wa, èní náà ni màá gbé fún ẹ.
Ó ti yá.
Jẹ́ kí n wọlé múra kájọ lọ.
Bó la tún lọ?
Ibi tí màmá ṣàlàyé fún ẹnu mọ́tò kò ń ṣe ilé ló wà o. Wọlé kí n múra ká lọ. Èní náà ni wàá gbà á. Bí mo ṣe ń ìwọ gan bó ṣe wà, ó ti nídìí owó gidi.
Ẹ bẹ́ẹ̀ rí ẹ wò ó.
Láàárín ọdún kan ilé ẹ ti tóbi jù báyìí lọ. Má bọ̀, kí ló ṣe?
Ọ̀dà àbúrò ọ̀dà.
Tó gbọ́dọ̀ bí.
Tí ibi ló tún yẹ gbé sí.
Ọ̀dẹ̀ ni ẹni, sọmọdé ni ẹni. Mo tọ́jú ẹ̀ síbí ni. Irú àwọn àṣírí bẹ́ẹ̀ kò ń ṣe nǹkan tóbìnrin máa máa rí gbogbo gbà. Tàbí kí wọ́n tiẹ̀ má jẹ́ kóbìnrin rí àtọ̀.
Ṣe é ṣàgbádùn ẹ̀?
Àmì ṣe wá ní gbádùn ẹ̀. Wo àgbà ti kàn wọ́n náà nìyẹn o. Àgbà ìkànnì jù báyìí náà lọ. Ṣé o rí? Má jẹ́ kí obìnrin máa máa ṣírí ẹ o. Obìnrin wọn ò nínú tá a gbọ́rọ̀ sí o. Ok, ibi mo tọ́jú ẹ sí, mo bọ̀. Igbó ni kí ilẹ̀ ní bàrà lù, ilẹ̀ bàbá kàtà yé sí. Nǹkan tó bá lè bùyàn má yá yàn. Èmi àti ò lè jọ pín lò ó.
Allahu Akbar. Ajá Aisha, àjẹpọ̀ wọlé arákùnrin wèrè iṣẹ́ tọrọ fi rí báyìí.
Anakumula, èmi ni.
Allahu Akbar.
Èmi ni, mi ò dẹ̀ lè dáríjì láéláé.
Mo wàá sọ pé ò lè dáríjì. Wọ́n sọ pé ò lè dáríjì. Nígbà tá a bá ní ìní bálágbájá ṣe mọ́ láéláé, ẹ dákun sáwa náà ó mọ̀ bẹ́ẹ̀ láéláé ni. Alukurani tọ́lọ̀ ń sọ̀kalẹ̀ fún Anabi Muhammad. Ńgbà tá a ní tá a fi sẹ̀rí dọ̀rọ̀ Ọlọ́run àtọ̀rọ̀ Anabi Muhammad náà lọ. Alukurani ń ròyìn nípa àṣẹmí wa pé a máa ṣẹra wa, a máa dunra wa nú. Ọmọ ẹ̀dá ni ó pẹ̀dá lẹ́rìn, ẹ̀dá ni ó pa ẹ̀dá lẹ́kún. Ń wàá rí kú kàńlẹ̀ kó tá nípa ìka di méjì nù. Èyí tí mo fẹ́ kó mọ̀ nínú ọ̀rọ̀ ni wípé Alukurani ròyìn àwọn èèyàn kan tó jẹ́ pé wọ́n bá pàdé Ọlọ́run wọn pẹ̀lú ẹ̀rín lẹ́nu. Ó láwọn èèyàn náà nígbà tí ń ròyìn wọn bọ̀, ó ní alẹ́dínà yadrahuna sayyi'ati bil hasana. Àwọn tó jẹ́ pé ijó ayé bá gbomijé lójú wọn, ẹ̀rín làwọn fi máa ń sẹ̀san rẹ̀. Wọn kì í sì fi pé báyìí lágbájá ti ṣe fún mi, bẹ́ẹ̀ lèmi náà ti ṣe fún un. Obókù kàńlẹ̀, ó táǹpà, rántí pé kà ti di méjì o. O nílò láti foríjì ọkùnrin wèrè yìí nítorí pé Ọlọ́run fẹ́ràn ká foríjì ra wa.
Ṣé o?
Wọ́n sọ pé ò ní foríjì.
Ṣé o, ọkùnrin tá a sọ̀rọ̀ pa yìí, òun ló máa pa ẹ̀gbọ́n mi, ọmọ ìyá mi, ọmọ bàbá mi.
Allahu Akbar.
Ah, mi ò lè dáríjì o, mi ò lè dáríjì. Ah.
Ó ní agbára lóòótọ́, ó wàá dáríjì náà ni. Anabi Muhammad sallallahu alayhi wa sallam. Torí kò sí ní tá a fẹ́ sọ, á bọ́ sínú ọ̀rọ̀ Ọlọ́run, á bọ́ nínú tànàbí Muhammad náà ni. Kò sì sí tí ò ṣẹlẹ̀ rí lábẹ́ sánmọ̀ yìí. Èyí tànàbí Muhammad jẹ́ kó yé wa ni wípé tí èèyàn bá ṣe àìdáa sí ẹ, má fi àìdáa sẹ̀san àìdáa. Then law sabara al-qatil lamata al-maktul. Lọ́rùn àti pé mo máa tẹnu mọ́ ọ̀rọ̀ yìí lọ́pọ̀lọpọ̀ gbà. Ìpè ká ń pé ẹni tó fẹ́ pani, ó lè ṣe sùúrù ìṣẹ́jú 5 kó má pa ẹni wọ́n ní kó lọ pa ni. Ìjọ́ tí wọ́n ní ó pa ẹni wọ́n ní ó lọ pa yẹn, ìjọ́ náà ló ń tọ̀ wọ́n ó kú láyé. Èyí ni mo fẹ́ ká jọ mọ̀ o, ẹnì kó lè dá èèyàn pa àfọlọ́hun. Ẹni Ọlọ́run ò pa, bí tírélà bá gbà yóò ṣe lọ hospital, yóò padà wálé o. Ọlọ́run ló ṣe tán o.
Ṣé o, mi ò lè dáríjì sẹ́, mi ò lè dáríjì ọmọkùnrin yẹn, mi ò lè dáríjì.
Ó dákun náà ni.
Mi ò lè dáríjì.
Èyí tẹ̀mí fẹ́ kó o mọ̀ dájú níbi ọ̀rọ̀ yìí ni wípé nínú ìwádìí ìjìnlẹ̀ ó jẹ́ kó yé pé ọkùnrin tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí ó kù ọjọ́ 3 lónìí tí wèrè tí ń yà á bọ̀ yìí tí ó fi pé ọdún 3. Wàá gbọ́ mi. Ìjọ́ tí wèrè ẹ̀ yìí bá fi lè pé ọdún 3 bá a láyé, Èyí tó kù tí ó lò tó pọ̀ nínú sẹ̀mí ẹ̀, wèrè ni ó fi ṣe. Àti wá gbọ́ kó jẹ́ wípé torí àìforíjìn tiẹ̀ ni ó wàá máa bá wèrè yìí lọ. Dákun, ó foríjìn ni o. Má bó kú kà ń lẹ̀ kó táǹpà o, ìkádìí méjì nù o. Dákun, ó foríjìn fọ́ torí Ọlọ́run. Èyí tó wàá ṣe fún mi ń bẹ̀ ni wípé ibi tọkùnrin wèrè yìí máa wà tí máa jòkóó sí, ó lọ síbẹ̀, wàá sì wọṣọ funfun, wàá wá nàka sí pé èmi lágbájá mo foríjìn ọ́ nítorí Ọlọ́run.
Ṣé o, mi ò lè ṣe. Ẹni tó pa ọmọ ìyá mi, ẹni tó pa ọmọ ìyá mi, mi ò lè ṣe, mi ò lè ṣe.
Foríjìn ló tọ́lọ́run mọ̀lá dákun. Nínú ìwádìí ìjìnlẹ̀, ó jẹ́ pé ọkùnrin tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, ó kù ọjọ́ 3 lónìí tí wèrè tí ń yà á bọ̀ yìí tí ó fi pé ọdún 3. Wàá gbọ́ mi. Ìjọ tí wèrè yìí bá fi lè pé ọdún 3 bá a láyé, èyí tó kù tí ó lò tó pọ̀ nínú sẹ̀mí ẹ̀, wèrè ni ó fi ṣe. Àti wá gbọ́ kó jẹ́ wípé torí àìforíjìn tiẹ̀ ni ó wàá máa bá wèrè lọ. Dákun, ó foríjìn ni o.
Aisha, kí ló ń rò tó tó báyìí? Ṣé torí ọ̀rọ̀ bọ̀dá Akin? Èèyàn lákòókò gbà fún ká tó gbà fọ́ lọ́hùn. Màláìka ò bá wa gbáyé. Ànábì ló lóun dá sáyé. Ànábì tó lóun sì dá sáyé òun náà, wọ́n ti fi wálẹ̀ lọ. Àwọn àáfàá àtàwọn ṣéwù ló kù. Ó sì gbà fún ṣéwù wa kó gbọ́ nǹkan tó ń bá ẹ sọ. Dákun, ó sì bá ń dáríjì bọ̀dá Akin.
Àlùkáwà ní àdéhùn ó lágbára gan, ohun tó bá lè fèèyàn jọ̀wọ́ má ṣe àyàn. Òwe aláìmoore ni ká má ṣìkà àdéhùn lóòótọ́, ó lágbára gan. Ẹni lójú lójú tì í, ẹni lójú lójú tì í, ẹni tá ò bá mọ̀lẹ́ dájúdájú ká má lànà fún un. Kódà ẹni tá bá mọ̀lẹ́, ẹni tá bá mọ̀lẹ́, ẹni tá bá mọ̀lẹ́ tó dájú ká ṣọ́ra fún wọn. Torí ayé gbẹ̀gẹ̀ o, ayé gbẹ̀gẹ̀ o, inú jìn ojú lárí o, ayé burú wọn dájú, ayé lé wọn níkà, inú ẹni kò mọ̀ máa mọ̀nú onínú. Àlùkáwà ni àdéhùn ó lágbára, ohun tó bá lè fẹ́.
Ọba onídáríjì lọ́lọ́run, tọ́lọ́run bá bá dáríjì yín tán yóò tún wá kẹ́yìn. Ìwọ tí ẹ ń ṣẹ̀ tó lò ní dáríjì yẹn, ṣé wọ́n lọ́lọ́run ni? Téèyàn ṣe ọ̀tọ̀ pọ̀ nígbà pẹ̀rẹ̀, ṣé bí wọn náà ń ṣe lọ́wọ́ ọba, ọba tó dára, ọba Allah, ọba tí ó foríjì wá tí ó tún wá kẹ́ wa. Ojoojúmọ́ làṣà ń ṣẹ̀, à ń jí, àwa ń ṣẹ̀, àtúbá, kàkàkà wá túbá ńlá bá ń ṣẹ̀ ní ìsí. Ọ̀rẹ́ mi kan nílọrin, Ìlọrin Kúránì, Ibrahim Labeka tó sorí pọ̀nsẹ̀rẹ̀ ń ló sọ pé bí ipò Ọlọ́run oníṣẹ̀sán fún kówà, bí ìgbà pọ̀ Ọlọ́run oníṣẹ̀sán fún kówà. À ń jí, à ń sùn, à ń ṣẹ̀, a ò túbá, kàkàkà túbá, à ń ṣẹ̀ mí sí i. Bí ipò Ọlọ́run oníṣẹ̀sán fún kówà. Ìwọ gan ta ni ọ rí tó pé èèyàn ṣẹ̀ ní ìní dáríjì? Gbogbo wa ẹ jẹ́ ká dáríjì àwọn tí bá ń ṣìà, kọ́lọ́hún ọba kó lè dáríjì àwa náà.
Bọ̀dá Akin, astagfirullah, inna Allaha gafurur rahim. Ẹrù ẹlẹ́ṣẹ̀ lèmi náà, gbogbo wa dẹ̀ lẹ́lẹ́ṣẹ̀ níwájú Ọlọ́run. Mo foríjì yín, kémi náà lè rí àforíjì gbogbo ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ níwájú Ọlọ́run bá, kémi náà lè rí ojú rí Ọlọ́run bá.
A lè sún mọ́ wọn báyìí.
Aisha.
Alhamdulillah. Alhamdulillah. Alhamdulillah Rabbil Alamin.
What am I doing here? Aisha, where where's my wife? Ara mi ò yá. I was in the hospital with my wife and mo ń sinwin. La ilaha illallah. Aisha.
Allahu Akbar. Allahu Akbar.
Aisha.
Allahu Akbar kabira.
Mi ò yẹ lẹ́ni tó yẹ kó káànú ẹni mi. Èmi ni mo pa ẹ̀gbọ́n ẹ̀ Àdìsá. Ojú kòkòrò owó ló ṣe mí.
Ti dáríjì mi.
Ó ti dáríjì mi.
Ti dáríjì mi.
Mo ti ṣe ọba tó dá mi gan-an. Foríjì mi Ọlọ́run, mo túbà o. Dáríjì mi Ọlọ́run.
Ti foríjì Bùrákì, dìde, dìde.
Dáríjì mi Ọlọ́run, mo túbà. Ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ tí mo rò pó kéré. Èyí tí mo ṣẹ̀ tí mo mọ̀ pó tóbi. Ẹ̀ṣẹ̀ kan ò kéré lọ́dọ̀ Sàtíà. Dáríjì mi Ọlọ́run.
Ohun tó bá lè fèèyàn, jọ̀wọ́ má ṣe yàyàn. Òwe aláìmoore ni o, ká má ṣe ká àdéhùn lóòótọ́, ó lágbára